Naam, alhamdulillah, alhamdulillahi rabbil alamin, assalatu wassalam ala rasulillah. Adá ọpẹ́ fún Allah, adẹ kíra wa wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Gẹ́gẹ́ bí àdéhùn wa ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ nípa ọ̀rọ̀ àáfíà wa, àti tún padà sórí ètò lénìí nípa báwo ni a ó ṣe máa jẹun, kí ló yẹ kí a máa jẹ tí àǹbára wa ń sọ bọ̀. Lénìí, lára àwọn májẹ̀mú àbí àwọn ìṣesí tí a fẹ́ rí lára ẹni tó fẹ́ jẹun tí ó sì ń fẹ́ kí oúnjẹ yẹn kó lé àlàáfíà wọn kún. Ibi tí a ti continue tá a ti mọ̀ bá lọ, òun ni ìpele ẹlẹ́ẹ̀keje. Ibi ẹlẹ́ẹ̀kẹfà ni a dúró sí. Ìpele ẹlẹ́ẹ̀keje, ó sọ fún wa, ó ní a gbọ́dọ̀ jẹ́ kí oúnjẹ wa máa jẹ́ fúfúyẹ́. Lóòótọ́ lénìí, àwọn kan ó máa wò pé bá mi fi gbá sí, bá mi fagbọ̀n sí, bá mi fi kòkò sí, bá mi fi ṣàsùn sí, kí gbogbo ẹ̀ kó jẹ́ lẹ́mìí méje, mẹ́jọ, 12, fine. Ìgbádùn ẹnu là ń wá, àmọ́ àwa ìgbádùn inú. Ìyẹn túmọ̀ sí pé àlàáfíà ó máa jìnnà sí wa nígbà tí a bá ti kó iṣẹ́ tó pọ̀, nítorí liver wa ó máa nídìí kó separate àwọn nǹkan yẹn lọ́kọ̀ọ̀kan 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 lọ́kọ̀ọ̀kan. Ok, ìgbà tó jẹ oúnjẹ yẹn nísìn, kò ní pẹ́ ebi mi máa tún fẹ́ máa pa ẹ́, ó tún máa gbé mi lé náà. Àǹfààní tí òun ran ká àti rí òní rí. Ṣó ráwọn oúnjẹ tó combine tó kó papọ̀ yẹn, ká kúkú ṣe separate méjì mẹ́ta, oúnjẹ ti jiná, méjì mẹ́ta, oúnjẹ ti lọ nìyẹn. Ẹ̀rí kí a bá lè jèrè. Ìgbádùn ẹnu kọ́ ló yẹ ká máa lé, ihun tí ó ṣara lóore lálàáfíà. Yorùbá náà gbà wípé ihun tí ẹnu kórìíra òun ni ìdùnnú inú, ihun tí inú ń banújẹ́ sí òun ni ìdùnnú ẹnu. Ẹ̀rí, donc ẹ jẹ́ ká mójútó àárín yẹn, ó ṣe pàtàkì. Ìpele tó tẹ̀lé òun ni pé ká gbìyànjú láti sá fún àwọn nǹkan tí kìí ṣe natural tá a máa ń nífẹ̀ẹ́ sí láti add, láti ajouter, láti fi kún àwọn oúnjẹ wa wípé kó lè dùn. Tí ẹ mọ̀ jù mí lọ, àwọn Maggi oríṣiríṣiríṣi Maggi ni wọ́n ti ṣe wá fún wa nísìn. A mọ̀ wá fi owó wa fi ra àìlálàáfíà. Báyìí lálàáfíà yẹn bá dé, àwọn yẹn ti gbowó wa lọ. Wàhálà tá a bá ṣe lọ́sàn-án lóru, á tún máa ná lé ra wa lórí. Àwọn spices oríṣiríṣi ló ti wà. A ti ní atalẹ̀, a ti ní ìyèrè, a ní atalẹ̀ pupa turmeric, a ní ginger, a ní edé lóríṣiríṣi. Kódà dẹ̀bínú, wọ́n ń fi dẹ̀bínú àti iyọ̀, wọ́n ń fi sọ́bẹ̀, tọ́bẹ̀ máa ta sánsán tó máa ṣe dáadáa. Efinrin gbígbẹ a lè lò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí a mójútó àárín yẹn o. Àwọn nǹkan tí kìí ṣe natural yẹn bíi Maggi, kò bá jó lómi, kò bá jó níyọ̀, àti ají fọ mọ́tò, ají ṣe kinní kan, gbogbo àwọn nǹkan yẹn. Maggi tẹ̀yìn náà fi ń fọ mọ́tò, ẹ tún bù yẹn sínú oúnjẹ tẹ̀ ń jẹ. Kí Allah subhanahu wa ta'ala kó kó wa yọ o. Ẹ jẹ́ ká gbìyànjú kí gbogbo àwọn nǹkan yẹn ká jìnnà sí i. Bákan náà, ká jẹ́ kí oúnjẹ wa máa vary, kó máa yàtọ̀ síra wọn. Èyí tá a bá jẹ lénìí, Allah ó bàṣírí. Lóòótọ́ ẹlòmíì ò mọ̀ wò pé ẹ wo máa wo ń tiẹ̀ kásá kíkún ó sà ti kún. Bẹ́ẹ̀ ni, kíkún ó sà ti kún, tí wàhálà ẹ bá dé, apá ò ní ka, àní dẹni tán dáwó fún o. Nítorí tó bá ti jẹ́ pé kíkún ó sà ti kún lolú ẹ̀ ń ṣe, ara máa ó máa kò lè pè, parce que oríṣiríṣiríṣiríṣiríṣi ni èròjà tí ara nídìí láti mọ ṣẹ̀mí. Àmọ́ tó bá jẹ́ pé nǹkan ẹyọ kan ṣáá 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 ni wọ́n ń gbé wọlé, kò lè bá mú, kò ní ṣe dáadáa. Ẹ̀rí, kò ní ṣe dáadáa. Donc a nídìí àti mójútó àárín yẹn. A gbọ́dọ̀ jẹ́ kí oúnjẹ wa kó mọ yàtọ̀ síra wọn. Èyí tá a bá jẹ lénìí, òun kọ́ ni ká jẹ ní ọ̀la. Àmọ́ mo nífẹ̀ẹ́ nǹkan báyìí, kò sówó ni ò wà láì. Ṣé o jẹ nǹkan míì lẹ́nu ẹ lóhùn ò gbà àbí nínú ẹ kọ́? Kò sí ní àdúrà ní ká máa ṣe kí ọba náà kó pèsè fún wa. Ẹ̀rí, lábẹ́ àsìkò, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jẹ́ ká gbìyànjú gbogbo nǹkan tá a bá máa mu, èyí tá a máa gbọ́lá fún, tá a máa fún ní first priority, ká jẹ́ kó jẹ́ omi. Èyí tá a máa gbọ́lá fún nínú gbogbo nǹkan mímu wa, ká jẹ́ kó jẹ́ omi. Nítorí nígbà míì ẹlòmíì náà wọ́n sọ pé òun fẹ́ gbádùn, yóò wá kó oríṣiríṣi èso tí ó takora wọn, tí ò bára wọn mu, yóò lọ́pọ̀, ó mú nìyẹn.
Yóò náà mu smoothie. Ẹlòmínà yóò kó àwọn ewé oríṣiríṣiríṣiríṣi tí wọ́n takora wọn, tí wọn ò wá láti ibì kan náà, wọ́n ń ṣe ìran kan náà, wọn ò bára wọn mu. Àwọn èròjà tí kálukú wọn kó dání ó ń takora wọn, yóò lọ́pọ̀, yóò dájẹ́. Ẹ̀rí donc tá a bá ti fẹ́ lọ àwọn ewé bẹ́ẹ̀ àbí èso tá a bá ti fẹ́ lọ, ẹ jẹ́ ká béèrè lọ́dọ̀ àwọn tó mọ̀ nípa nutrition, oúnjẹ jíjẹ. Ọwọ́ wọn ní ká ti máa béèrè, ó ṣe pàtàkì. Ẹ̀rí èyí tí a tún sọ báwọn náà ni a fi ká ẹsẹ̀ nílẹ̀, ó ní pé ká gbìyànjú àwọn èso wa ní jíjẹ, ká máa ṣe wọ́n ní separate. Àwọn èso tó bá jẹ́ ìran èso báyìí la fẹ́ jẹ, òun àti ohun tó bá jọ ní ká jẹ. Tó bá jẹ́ àwọn èyí tó jẹ́ citrus, àwọn nǹkan tó mú àbí tó kan tó dà gẹ́gẹ́ bí ọsàn, àwọn ìran ọsàn gẹ́gẹ́ bí ọsàn, pineapple, àwọn èyí tó ní acid nínú ẹ̀, ká jẹun ṣọ́. Ó bá jẹ́ àwọn tó wà alkaline one la fẹ́ jẹ, ká jẹun ṣọ́. Ó bá jẹ́ àwọn tó wà milky la fẹ́ jẹ ní, ká jẹun ṣọ́. Ká má máa dà wọ́n pọ̀ ní oníranran ẹlẹ́yàẹ̀yà, ká má máa ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa separate àwọn oúnjẹ wa síra wọn, pàtàkì jùlọ àwọn èso wa náà. Anything tá a bá fẹ́ jẹ, ká má máa ṣe àdàlú àdàpọ̀ mọ́ra wọn. Tá a bá ti wá ń gbé àwọn ìgbésẹ̀ tá à ń sọ yìí, èrè tó yẹ ká rí níbi oúnjẹ á lè rí. Wa sallallahu ala sayyidina Muhammadu wa ala alihi Muhammadu wa sallam. Tèmi ò ní jù báyìí lọ, á ní pàdé ayọ̀.